Kàn ọ́ ná, kò lè kàn ọ́, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ò lè kàn ọ́.
Ọmọ orí tí ló fẹ́ rẹ̀ sí fújì ti pẹ́. Tọ̀tẹ̀ yìí mo tún.
Kò lè kàn ọ́. Inú mélòó ló ní tó pilẹ̀ jẹun sí? Ẹ sọ̀rọ̀, inú mélòó ló ní tó jẹun sí?
Ẹ̀rín yín ń pa mí.
Òkèlè mẹ́ta péré náà lọ́ọ́ jẹ, sọ eléyìí ò lè kàn ọ́. Bọ́ bá ra kóńgò rẹsì kan, ò lè jẹ́ tán lọ́dún kan. Mélòó ní fún ẹ?
Ẹ̀rín yín ń pa mí. Ṣé ọ̀dọ̀ yín ni ayọ̀ wà ni?
Ta ni ń jẹ́ ayọ̀?
Sọ́dọ̀ yín ni kò wà.
Sẹ́ni ayọ̀?
Ẹ̀ẹ́n.
Gbogbo ariwo yóò lè kàn ọ́ kankan.
Kí ló tí ò fi lè kàn mí?
A lọ sóde, a lọ sí pati kan, wọ́n ń gbóúnjẹ wọn ní bá ń gbé rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ ṣé ìtàdé ni ọ̀ síbì kan ni ẹ gbé fún un, síbì kan ni ó yọ gbogbo ẹ kàn wéṣì oúnjẹ yín ni, síbì kan ló jẹ́ ń pati tá a wí.
Nígbà tẹ́mi ọ̀dọ́ yín, èmi báwọn onínáwó, mo bá wọn ṣèfù oúnjẹ wọn ni. Ṣé ẹ̀ mọ iye oúnjẹ tẹ́yìn ọ̀họ̀dà fún ni? Ẹ fẹ́ lè jẹ gbogbo oúnjẹ tí ẹ ṣe kalẹ̀ ńjọ́ náà. Èmi bá wọn ṣèfù ẹ̀ tèmi ní gbọ́dọ̀ jọ yín.
Ọ̀sáfẹ́ ń tàṣírí ẹ̀.
Ọ̀yà kínni?
Ṣèbí nylon bag ló fi di rẹ́sì, ìwọ àti tójú bọlé ẹran núrù tẹ́ ẹ ti tẹ́ ẹ di rẹ́sì, tẹ́ ẹ fi bu rẹ́sì àti pọ́pọ́ọ̀fù tẹ́ ẹ fi bu lọlé.
Ṣé ibi téèyàn ò sí Ọlọ́run wà? Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin lẹ gbá fọ́ọ̀sì?
Nípa.
Ṣé ìjẹ́jẹ́ mi kọ́ mo jókòó tá a fi pè mí pé mọ́gàjì, ṣó yẹ ká tún kú òlóde ká tún máa wá ń tá a jẹ kí? Ṣé ká tún máa wá nù ilé alámúlà kí? Sẹ́yìn kọ́ lẹni ń bùnú ọ̀rá? Sẹ́yìn kọ́? Sẹ́yìn kọ́ lẹni ń bùnú ọ̀rá?
Wọ́n ti mọ̀ pé ẹnu tó bá fẹ́lẹ́ bí ẹnu kélébé, irọ́ ló máa fi pa.
Mo mú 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 mú, ẹ tún ní máa kó àwọn díríǹkì tà kó kalẹ̀, ẹ tún ní máa rí inú láìlọ́n. Ẹni máa rí inú ẹ wá débi ní ìsìn, ẹ fẹ́ mọ bàá ló kọjá ẹ̀ ń dákọ̀ tójúbọlé tójúbọlé ọ̀hún gan sọ́dọ̀ yín kọ́ ló ti kọ́ sẹ́ni, sẹ́yìn kọ́ lẹ kọ́ nísẹ̀yìn.
Iṣẹ́ kí n mọ̀ kọ́.
Àwọn sẹ́ mọ páàkì gan lóde yìí.
Èmi.
Ẹ à ṣé mo parọ́ mọ́ yín ni?
Èmi rò tún jọ jáde mọ́.
Kí ló dé?
Èèyàn mẹ́ta ní parọ́ mọ́ ẹ̀ tí wọ́n lè jà.
Ṣé torí tí mo sọ?
Ìyàwó èèyàn tó bá ló lè lọ́kọ òun, ó lè ní.
Ẹ bẹ́ẹ̀ ni, ó súnmọ́ dáadáa.
Ọ̀rẹ́ èèyàn tó bá ló lè lọ́kọ òun, ó lè ní.
Bẹ́ẹ̀ ni, ó súnmọ́.
Ọmọ ẹsẹ̀ èèyàn tó bá ló lè lọ́gá òun.
Ó lè ní. Kò sáni àní.
Ó lè ní mí.
Èmi ò sọ bẹ́ẹ̀ o.
Àwọn sọ wá sọ.
Èmi kọ́ ní direct ni, èmi ò sọ bẹ́ẹ̀.
Ọ̀lẹ́ mi lèmi kọ́ ìtọ́júbọlé ní jẹkújẹ ń gbòòrò.
Bẹ́ẹ̀ ẹ̀ nà àsẹ́yìn kọ́ lẹ kọ́ ni, sẹ́yìn kọ́ lẹ kọ́ ni tó gbé láti ṣe bẹ́ẹ̀ jọ jẹ́ ni, àbẹ̀rẹ̀ yẹn sì bẹ́ẹ̀ ni. Mo kàn máa ń lúkọ bàbá yìí, mo máa ń gbójú ni nà. Mo rí yín nà.
Ẹ̀rù ẹ̀ bà mí.
Ẹ wá fẹ́ máa bàyàn ló kọjá ń bí, ẹ fẹ́ máa tánìsí méjì àwọn ẹni ẹlẹ́ni, kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
Èèyàn ní tójúbọlé lòun alájẹrákábá.
Ẹ ń gbọ́ wá sọ pé tójúbọlé lòun.
Kò sọ pé òun ò jẹ́ bẹ́ẹ̀.
Sólòun ń jẹ́ ńlé ewúrẹ́, òun ń jẹ́ ńlé àgùntàn ni.
Bọ̀m̀bọ̀.
Ẹ báwọn táwa ò fi àtẹ́gbẹ́, wọ́n gbìyànjú, Ọlọ́run ní òjàjàbọ̀.
Ẹ mọ̀ mọ̀ gbogbo lẹ́yìn kíní ní àfikún gbogbo lẹ́yìn.
Èmi nù.
A sì níbi bó ní ṣe máa pẹ́, a sì ní píríàmbù báyìí, a sì ní fàárà. Kí ni gbogbo ń tẹ́ tó sọ ní ìsìn àwọn èèyàn sáà láwọn èèyàn ò sóríire lára yín ni?
Ọ̀nkọ́ mi ń sẹ́, ọ̀nkọ́ èmi ń sẹ́.
Sáà láwọn èèyàn ò sóríire lára yín ni, èmi ò láìkí ẹ̀.
Iṣẹ́ tá a ti mọ̀ láti 19 7 láti 1961.
Lọ́tọ́ bímọ mi.
Bẹ́ẹ̀ni.
Àbí ń tẹ́ fẹ́ fi kún náà kọ́?
Bẹ́ẹ̀ni o.
Ẹ kú iṣẹ́.
Kí ló gbélé?
Ọlọ́run wo yín, Ọlọ́run dá yín sí. Bàbá, lẹ́tà ayọ̀ rè, ẹ̀jẹ̀ wò.
Kí ni?
Olúwa ṣeun o. Olúwa ṣeun o. Ee, mo gbé ọ̀gá bàbá. Olúwa ò ṣe é.
Lẹ́tà ayọ̀.
Mo gbé ọ̀gá bàbá.
Bàbá.
Olúwa ò ṣe é.
Lọ́nà kí n tó ja irú lẹ́tà ayọ̀ wo ni? Mo ti ń jólẹ̀.
Bàbá, ẹ wo wa mọ́kàsá ń rẹ́rìn bí wọ́n ṣe gbélé lọ ni, mi ò tiẹ̀ yẹ̀ wò. Mo sáwọn pé lẹ́tà ayọ̀ ni ó jẹ́, lẹ́tà oríire ni ó jẹ́. So bẹ́ẹ̀ ṣe wá jẹ́ sí mi, mo rò pé mo jẹ́ ń dínà yìí, mo jẹ́ ń dínà bàbá yìí, jẹ́ ń lọ gbé hàn bàbá yìí kí bàbá yìí ó fojú, kí wọ́n fojú wọn wò ó, kí wọ́n mójú wọn débẹ̀.
Lẹ́tà.
Lẹ́tà ayọ̀.
Sájẹ́ kọ́kọ́ kí bọ̀ bẹ̀ ná.
Kí ló dé? Yẹ̀ wò náà.
Ṣé kò sáà ké lọ́dọ̀ rẹ mẹ́wọ̀n?
Àkébò kí lẹ fẹ́ fà kése?
Kò sì sí àdá.
Kí lẹ fẹ́ fi ṣe láì jalè? Ṣe fẹ́ pekú ni àbẹ fẹ́ pò kété?
Ṣé kò síban?
Kò sí bọn. Ah, ṣé ẹjọ́ òṣìṣẹ́ ààbò tẹ́ fi mọ gbébọn kí ni?
Wọ́n lẹ́tà tó mú wáyé, wọ́n suspended for 6 months.
Fún kíni?
Suspended for 6 months.
Ẹdún náà yọ gójú yín náà.
Gègé owó ló wà lójú mi.
Ẹ ṣe báyìí náà.
Mo tí mo rí mọ̀ ń kà ń bí.
Suspension ló wà ń bẹ̀.
Ẹ wọ́n lóò ṣiṣẹ́ rẹ déédéé kankan.
Ṣé wọ́n ẹ̀ rí ni?
Wọ́n ní ẹ̀kọ́ tó ń kọ́ àti gbogbo rẹ̀ tó pé orí rẹ̀ ò pé tó.
Kí mo wá ṣe?
So, o ò lè dáka ni.
Ẹ̀yin òsì bá ń bí wọ́n léèrè, èmi ò rí.
Ẹ gbàkọ́ yẹ nǹkan rẹ wo.
Àbí? Ẹ sì mọ̀ mọ̀ ẹ sì lọ́mọ bẹ̀rẹ̀ rẹ̀ lóòótọ́ ẹ ah.
Suspension, kí ló ṣe?
Kò yé mi kí mo ṣe, kí ni ń ṣe. Ah! Ìyẹ̀rú, mo ti rántí, mo ti rántí, mo ti rántí, mo ti rántí ní tí mo ṣe, ní tí mo wá ṣe wàá pọ̀ náà.
Ń bọ̀ ọmọ pọ̀ ọ̀sẹ̀ tí wọ́n ní suspend ẹ̀, kí ni yọ̀ lẹ́nu sí?
Wọn ò sọ fún mi pé àwọn suspend mi. Mo sáré pé HM yẹn, mo kàn sáà rẹ́rìn gbà mo gbé lẹ́tà lé wọn lọ́ni. Mo ń rẹ́rìn mo ojú wọn ò korò rárá.
Kí ló Ronú, kí ló rọ̀ bó ti ṣe?
Nǹkan tí mo rántí pé mo ṣe ni wípé nígbà tí tá a wà nù kíláàsì ẹ, ó ní àgùnbánirọ̀ kan tí máa wá tí máa kọ́ wa ẹ, tí ó tá a bá ti á wọlé báyìí, yóò lóun ò fẹ́ gbọ́ Yorùbá. Báwo pé irú kàtàkàtà wọlé lára àbólélé tí ó máa lóun ò fẹ́ gbọ́ Yorùbá. Ọ̀gá làwọn náà bí kan náà. Mo dẹ̀ mo kọ́ kí náà mo kọ́ lọ́dọ̀ Yẹ̀rù. Yẹ̀rù ṣàlàyé fún mi pé kí ẹ̀ má máa gbàjẹgbẹ́. Ló bá ní àwọn ò gbọ́dọ̀ sọ Yorùbá o, àwọn ò gbọ́dọ̀ ṣe kíní kan, tá a bá ti sọ Yorùbá òun ó lé wa jáde ní. Ó lé wa jáde nínú kíláàsì. Nígbà tó Ọlọ́run ó sì wà á mú, Ọlọ́run fi mí ṣe class captain àwọn ọmọ òun, àwọn olóríire. Èmi ni class captain wọn, èmi ni wọ́n ní mọ̀ kọ́ tó wọn gbọ́gbọ́.
Kí ló bí suspension?
Ní tó bí suspension ẹ̀ṣẹ̀, mo ti wá ń sọ̀rọ̀ jù nú. Ẹ má wọ̀rí, ẹjọ́ yín kan síbí tí mo wá fọ̀rọ̀ tí mo fọ̀rọ̀ life mi lọ yín ni, síbí tí mo wá fọ̀rọ̀ life mi lọ yín ni. Suspension láti pé mo jalè, kò sí wàhálà. Ó wá sọ wípé gbogbo àwọn tí wọ́n wá ti ń sọ Yorùbá kí n máa kọ́kọ́ wọn lẹ̀. A sì ti plan rẹ̀ kí n má parọ́.
That's all right. That's all right.
Èmi ti plan rẹ̀ ń tèmi.
That's all right.
Mo ti plan rẹ̀, mo ti ní ẹ wò, ẹ dànù kíláàsì rú bá ṣe wù yín lónìí, ẹ ṣe bó ṣe wù yín, ẹ bá fà á. Àwọn bọ́ ìyẹn mọ́ bẹ̀rẹ̀ wọ́n dẹ̀sí ju nǹkan wọn fà. Kò sí wàhálà. Ń gbòó díjọ́ kejì ló bá ní ó ti kó gidé gbogbo àwọn pàgẹ́rẹ́ tí wọ́n fi náà ọmọlé, ó ti rú jọ gèrè mọ́ gbogbo àwọn colleagues ẹ̀, ó ti pè wá.
Ìwọ dẹ̀ ní class captain.
Èmi dẹ̀ ní class captain.
Yes.
Bó ṣe dé, ó níwèé tí mo kọ lánàá dà, mo bá gbélé lọ.
Àwọn tó da class rú.
Ṣé mo da kíláàsì?
Àwọn tó da class rú.
Àwọn tó da kíláàsì ẹ ti gẹ́ẹ̀tì ẹ̀. Ló bá ní hey, àìná ọ̀nà ìsànpọ̀ kọ́ra dáadáa. Mo ní wọ ìwọ èkó ìwọ ni wọ́n lè pè ń bí ìwọ tẹ́ pé English ti fọ́ orí ẹ̀ dànù. Lóòótọ́ ni Nàìjíríà ti di pé káwọn kọ́ èbò, káwọn kọ́ English, ṣùgbọ́n èèwọ̀ wa ni tó wà gbé tó gbé Yorùbá wa tó sọ di nǹkan míì.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni tó ṣẹlẹ̀? Ó ní pé àìná ọ̀nà bólú Solomoni ẹni wá ń gbé jésà ń pò kan dáadáa, ń bá gbà lọ́wọ́ ẹ̀.
Pé gbogbo ọkọ̀ ọkùnrin mi.
HOD wa bá dé, HOD wa ní kí ni mo kọ sínú ọkọ̀ ẹ̀. Mo ní sà, mo kọ àìná ọ̀nà bólú, mo kọ Solomoni erin wá ń gbòjè. Yes, mo kọ Fẹ́mi Òṣòfìsàn. Yes, mo kọ bàbá wa Wọlé Ṣóyínká.
Ní ẹ wà ní kíláàsì
Àwọn náà wà nù kíláàsì wa. Yes.
Orí ẹ yí lóòótọ́ o.
Kí ló dé tó mi fi yí? Ó rò bóyá òun ní báwà láti ṣe kíní kan. Ẹ wo, HOD wa wà ń rẹ́rìn-ín. Wọ́n ní irú agbárí wo ni bẹ́ẹ̀ ni irú lórí ìwọ ọmọ iná. Mo ní à kì í sọ̀rọ̀ agbárí sẹ́yìn àmọ́ ìyẹn wá jẹ ni.
So kí ló wá fẹ́ kó ṣẹlẹ̀ báyìí?
Wọ́n bá ní wàá bá wọn lọ́fíìsì.
Nso.
Ah, mo sá dọ̀ ọ́fíìsì, wọ́n bá gbé ilé, wọn wá gbélé lọ.
Ẹ máa gbọ́ ẹ èmi ò nso so wọn á rí tó bá ti ń lọ nísìn tó ọjà àti síyà rẹ̀ sì ń bẹ láyé.
Wọ́n ní mo kú oríire Náà mi ń bẹ̀.
Bàbá rẹ̀ ńkọ́?
Ikú má.